Hey, ó lágbára. Ẹ̀yin ọmọ Yorùbá, mo níṣẹ́ ti gbọ́ àbẹ́ ẹ̀ tí gbọ́ ẹ́? Ṣé ẹ ti gbọ́ àbẹ́ ẹ̀ tí gbọ́? Kí wọ́n á sọ fún yín fúnra mi. Àwọn House of Rep, wọ́n ní anybody tó bá ti dìde láti sọ pé òun fẹ́ dìde fún Yorùbá Nation báyìí, wọ́n máa san 10 million. Wọ́n ní ó máa san 10 million fún fine or kó lọ sí prison fún 25 years in prison. Kí ló dé tán gbé òfin burúkú yẹn jáde? Nítorí pé ẹ̀rù ń bà wọ́n ni. Tẹ́rù ò bá bà wọ́n ni, wọn ò ní láwọn máa gbé òfin tí ò wọ́, tí ò ṣe kíní, wọn ò ní gbé jáde. Anyway, wọn ò tí ì tọwọ́ bọ̀ náà o, ṣùgbọ́n mo mọ̀ wípé wọ́n máa fẹ́ tọwọ́ bọ̀. Àwọn Nigerians, nǹkan tó bá ti ń rí jẹ náà mọ̀. Wọ́n máa fẹ́ tọwọ́ bọ̀wé yẹn, mo sure ni wípé wọn ò ní tọwọ́ bọ̀wé yẹn. Wọ́n máa tọwọ́ bọ̀ ṣáà ni. Tọ́ máa wá tọwọ́ bọ̀, ṣé wọ́n ti gbàgbé pé amalgamation ti yẹn di láti 2014 ni? Nígbà tó join ní wa pọ̀, tó máa ń tán ní tí Nàìjíríà bá ti pé 100 years o, kí kálukú pín kán máa bá tiwọn lọ. Now 100 years till now, 100 years ò ti pé láti 2014? So we can live, we can separate. Why àwọn House of Rep ń bring what is not, what they supposed not to bring it on, bring it out? Hmm? Ṣèbí democracy àbí kí la wà? Ṣé kí ni government democracy àbí kí la máa pè kọ́ la wà ní? You can say whatever you want, you can decide what you want. Now you are not saying that àwọn tó bá ti lè dìde fún agitator kíní kan báyìí, ipa ẹ máa ṣe kíni, ẹ máa ó máa san 100 million àbí kó lọ sí ẹ̀wọ̀n 25 years. Ẹ lọ wo is it not Daily Sun àbí kíní kan ní àwọn yìí ní newspaper yẹn wà. Wọn ò tí ì tọwọ́ bọ̀, ṣùgbọ́n wọn fẹ́ tọwọ́ bọ̀. Ṣe rí kan tí màá wá sọ ni pé, ṣe rí ẹ̀yin ọ̀dọ́ tẹ́ ẹ̀ ń ṣe rally lọ́wọ́ báyìí nísìn, bóyá kẹ́ ẹ lọ yàbò gbogbo àwọn governor, àwọn senators yẹn. Tẹ́ ẹ bá lọ yàbò wọn, tẹ́ fún wọn ní size wọn, bóyá orí wọn á set. Àwọn náà ti mọ̀ yí pé tí Nàìjíríà bá ti pín, wọn ò ní lè rí ìjẹkújẹ tó ń jẹ, wọn ò ní lè rí jẹ́ńbẹ̀. Ẹ mọye wardrobe allowance, ẹ mọye car allowance, ẹ mọye gbogbo rádaràda allowance tó ń gbà láì ṣe iṣẹ́ kankan. Ìgbà tó máa pa àwọn ní Nàìjíríà pọ́n dàwọn pé ha, tí Nàìjíríà bá fi lè pín pẹ̀lú báwọn ṣe ń lọ yìí, ha, àwọn wà ní rí nǹkan jẹ mọ́. Dandan ní kẹ́ rí nǹkan jẹ ni ìtẹ́ tí ń jẹ látijọ́ kí lẹ fi ṣe abẹ́rò bóyá kò sí nǹkan tí ò tán mọ́ nìkan máa ń tán láyé. Now you are not bringing what is you supposed not to bring at all. You are not bringing it. Ẹ̀yin House of Rep, ṣẹ́ gbádùn ṣàbẹ́ jáwèrè ni? Hmm? Ṣé bí Nàìjíríà ṣe ń lọ ló tẹ́yìn lọ́rùn ni? Anyway, I won't blame you because ìbẹ̀lẹ̀ ti benefit. Ẹ wá ní 100 million, so kéèyàn má jà fún right ẹ̀ mọ́. That's what you are saying. Hmm? Ṣé báwọn country mi ṣe ń ṣe nìyẹn? Yín ó lè House of Rep, ó lè níyìn, oníjẹkújẹ, ó lè ọ̀dánìkan, ẹni ibi nìyín. Gbogbo ẹ̀yin tẹ́ wà House of Rep, ẹni ibi nìyín. Ṣé bí wọ́n ṣe ń pa àwọn ènìyàn lọ́tún lọ́sì ló tẹ́ yín lọ́rùn ni? So káwọn ènìyàn má fi ẹ̀hónú wọn mọ̀ hàn mọ́, kó má dìde, kó má sọ̀rọ̀ síta. That's what you are saying. You better don't sign that thing, that rubbish tẹ́kọ̀ yẹn. Kẹ́ ẹ má sign yẹn rárá, because ẹ bá fi lè sign yẹn rárá, ẹ wò nǹkan tí wọ́n máa fi ojú ẹ̀yin senators rí, tí àwọn youth máa fi ojú yín rí, ara yín àkọ́. You won't even be able, tẹ́ bá travel, ṣe báyìí máa gbogbo yín lọ ní private jet àbí jet, whatever tẹ́ni, you won't even be able to come back to Nigeria torí nǹkan tó máa ṣe fún yín, ara yín ò ní kọ́. Ebi ń pa àwọn aráàlú, wọn ò rí oúnjẹ jẹ, ìyà ń jẹ wọ́n, wọ́n bọ́ta, wọ́n ń sọ̀rọ̀ síta náà. Ẹ̀yin wá ń sọ̀rọ̀ ọ̀rọ̀ Yorùbá Nation kìíní kan. Kí ló kan rally tó ń ṣe pẹ̀lú Yorùbá Nation? Ṣé Yorùbá Nation sọ fún mi pé wọ́n fẹ́ ṣe rally ni? Because ẹ mọ̀ wípé no one, no how, no how, Yorùbá Nation ṣì máa padà ṣe rally. That is why you are saying that's nonsense you are saying. That's why I say they will still sign the contract àbí the kí lẹ máa pè é, the gbogbo the gbogbo. Hmm? Ṣó easy lẹ́yìn náà kẹ́yìn náà ti rìn, kẹ́ ẹ rìn láti ibìkan sí ibìkan, bóyá láti Èkó sí Ọjọ́ tàbí báwo la ṣe pè, kẹ́ ẹ fẹsẹ̀ rìn, kẹ́ ẹ kàn wo bí traffic yẹn ṣe rí níjọ́ kan lásán. Kẹ́ Jáde, kẹ́ ẹ má mú owó kankan jáde, kẹ́ ẹ wá máa tọrọ owó, kẹ́ ẹ wò bó ṣe rí. Kẹ́ ẹ wà ní ìrànlọ́ kẹ́kẹ́ má jẹ́ fún dídí ọ̀sẹ̀ kan, kẹ́ ẹ wò bó ṣe rí. Ẹ̀yin House of Rep, ó lè ní gbogbo yín, ó lè ní yín, ajẹ́ǹdì mọ̀dàrú ní yín, nítorí ẹ ti mọ̀ yín pé Yorùbá sì máa padà ṣe rally ló fi jẹ́ kẹ́ sọ pé tẹ́ ẹ bá rí anybody tó bá ṣe Yorùbá rally agitator lásán báyìí pé ẹ máa ṣe kí ni, ẹ máa sọ 10 million, ₦10 million, àbí kó lọ sí 25 years imprisonment. Ó lè ní yín, ẹ̀yin House of Rep, kò ní dá fún yín. Ẹ̀yin ẹni bí tí ń pọnmọ́ rẹ lè balù, tí ń rọ̀rọ̀ pọnmọ́ lọ sí balùwẹ̀ àbúrò ṣe bá sọ. Ẹ̀yin tá a bá fẹ́ wo nísìnyí, ẹ lọ wo ìsí Daily Sun àbí kí nìkan wọ́n rẹwà tó wà ń bẹ̀, ẹ lọ wo newspaper yẹn, ẹ rí ń bẹ̀ náà. So káwọn èèyàn máa sọ̀rọ̀ síta, kíyàwó máa jà àwọn èèyàn. Bẹ́ẹ̀ ni ìyàwó ọmọ Tinubu yẹn náà jáde, ìyẹn náà sọ̀rọ̀ dára lẹ́nu pé ẹ kọ́ máa ṣe rally, ẹ sọ fáwọn ọmọ yín nǹkan tó ṣẹlẹ̀ ń jọ́ sí. Kí ló ṣẹlẹ̀ ń jọ́ sí? Kí ló ṣẹlẹ̀ ń jọ́ sí tí ò ṣẹlẹ̀ rí? Ẹ lọ wo ṣé US nàbí UK ní, see what is going on there now, see what is going on there. Ẹ wá nìyẹn, kọ́ máa ṣe rally o, kọ́ máa ṣe gbá kan o, kọ́ máa ṣe ìwó kan o. Ìgbà tẹ́ ti sún àwọn èèyàn kan ògiri, ẹ wá ní kọ́ máa ṣe rally. Ẹ ti sún àwọn èèyàn kan ògiri débi wípé wọ́n ń pa àwọn ọmọ Yorùbá ní ìpakúpa, ẹ wá ní kọ́ máa ṣe rally. Ẹ sún àwọn ọmọ ènìyàn débi wípé wọ́n àti lọ sóko, àti lọ ra nǹkan lọ́gán lásán, àti láti bí síbẹ̀ yẹn lọ́gán lásán báyìí is a problem. Kò sóúnjẹ, kò sówó, kò sí kankan. Ẹ wá ní kọ́ má dìde, kọ́ má sọ̀rọ̀. Ẹ̀yin náà ti rí pé rally tí àwọn ọmọ Nàìjíríà ṣì ń ṣe, àwọn youth Nàìjíríà ṣì ń ṣe lọ́wọ́, that is what we call gbẹ́gbẹ́ rally. That is what we call gbẹ́gbẹ́ rally. When the Yoruba nation start for their rally, you will run. That is why you are saying you are just putting what you are supposed not to put. Nǹkan tí ó yẹ kẹ́ put into law, tẹ́ fẹ́ máa put into law, ayé yóò ní dáa. Kí ló dé? Kí lọ́mọ Yorùbá ṣe fún yín? Ṣèbẹ́yìn Yorùbá náà wà nínú House of Rep, kí ló dé tẹ̀ ń bàjẹ́ jẹ́? Oh, no wonder tí Mass B sọ̀rọ̀ yẹn gbà yẹn pé mass burial ló yẹ kó ṣe fún gbogbo ẹ̀yin politicians Nàìjíríà, which is true. Ó sọ wọn, ó ní mass burial ló yẹ kó ṣe fún yín, kọ́kọ́ gbogbo yín, kọ́kọ́ yín síbi kọ́kọ́ kọ́ dáná sun yín dànù. Nàìjíríà tó jẹ́ pé kò favour anybody, ẹ̀yin nìkan ló ń favour. Ẹ̀yin tẹ̀ wá House of Rep, àbí kí lẹ́ fẹ́, House of Rep tó àbí whatever you call it, àtàwọn president, ẹ̀yin nìkan ló ń favour, kò favour aráàlú kankan rárá. Sínú ẹ fara rẹ láàrú. Tọ́ba ní ká ẹ ṣe ojú ọ̀nà kékeré kan lásán báyìí, ẹ máa gbégi kan síbẹ̀, ẹ máa lẹ́ẹ̀kan 1 billion síbẹ̀. Nobody will question you. Nobody will say anything. Whatever you spend Nigeria money, nobody will say anything. Ẹ wá sọ àwọn èèyàn kékeré, you are saying they should not talk. Ẹ wá sọ àwọn èèyàn kékeré, you are not saying they should not fight for their rights, they should not separate Nigeria. Mo ṣe gbọ́ nísìnyí báyìí, àwọn ní àbáyé ń ṣàwọn eléyìí ni. Ẹ̀yin House of Rep, àbáyé ń ṣe yín. You better don't sign that contract, àbí kí ni, whatever you call it, you better don't sign it. If you sign it and you stop it, ìyá máa ṣe ara àwọn senator yẹn. Ẹ má jẹ́ parọ́ fún yín, wọ́n máa wọlé tó yín lẹ́yọ̀ kọ̀ọ̀kan báyìí ní. Ẹ fẹ́ sign ipe kan máa san ₦10 million tó bá ti lè dìde fún Yorùbá ṣá, either Yorùbá or Igbo. So they should not fight for their rights. Àbí nǹkan tẹ́ ẹ sọ kọ́ nìyẹn? They should live in one Nigeria till, who does that? I say, who does that? Kí wọ́n wà ní one Nigeria tẹ́tí ń pa wọ́n jayé, kí wọ́n wà ní náà one Nigeria nígbà tó jẹ́ pé tí mo pé tí wọ́n bá fi lè lọ pé ìyà jẹ yín, tí yín bá yín, which street tí yín bá yín ni. Ṣèbẹ́yìn Yorùbá náà wà nínú adé, wà nínú House of Rep, kí ló tẹ̀ sọ̀rọ̀ sókè? Ẹ lè sọ̀rọ̀, ẹ lè ṣe nǹkan kan mọ́, torí ẹ ti mọ̀ yí pé tí rally tí àwọn ọmọ Nàìjíríà yìí ń ṣe lọ́wọ́, tí Nàìjíríà yìí tún ṣe lọ́wọ́ yẹn, kò tí ì kàn yín, kò tí ì gbà, kò tí ì wọ̀ yín lára. Ẹ dẹ̀ mọ̀ yí pé ẹ̀rù máa bà wọ́n. Àbẹ̀rù ò bà yẹn, ẹ̀rù ń bà yín ló jẹ́ ká ẹ gbé kíní yẹn bọ́ sẹ́yìn ṣe gbé bọ́ síta. Now you want to sign it, better don't sign it. Tẹ́ bá sign ní ìwé yẹn, oh my God, tí ẹ̀yin senators, àbí kí lẹ́ ń pè, ẹ̀yin tẹ́ wà ní House of Rep, tẹ́ ẹ bá fi lè sign ìwé yẹn, ṣe rí nǹkan tí àwọn youth máa fi ojú yín rí?
Wọ́n á lọ máa wọlé tán, ìbá wọn máa dúnbu yín lẹ́yọ kọ̀ọ̀kan ni. Bet me, bet me. Kẹ́ jẹ́ kí kálukú lọ nínú ẹ̀yìn tẹ́ ẹ ti gbà, tẹ́ ẹ ti jẹ, tẹ́ ẹ ti ń jẹ láti ọdún 10, ọdún 20 years. Ẹlòmíì ti wà ní House of Rep yẹn, kò kúrò ń bẹ̀. 20 million allowance, kìíní kan allowance, wardrobe allowance, wardrobe allowance rárá o, car allowance, mọ́tò bullet proof, mọ́tò bullet proof àbí bullet proof, whatever allowances, yàtọ̀ sí salaries every month, billions of naira náà gbà. Kí ló dé? Àwa fẹ́ pín ẹlẹ́ẹ̀fẹ́ lọ. So ẹ wọ́n ní kó máa lọ, ẹ̀rù wọn ń bà yín, ẹ̀yin ẹni bí ẹ̀yin ìka ènìyàn. Láti yí ọdún ìtẹ́ tí ń gbowó House of Rep, kò tí ì tó yín ni. Ojú kòkòrò ló ń ṣẹ̀yìn House of Rep o. Ojú kòkòrò lè òun ló ń ṣe yín, ẹ̀rù dẹ̀ ń bà yín ni. Wọ́n máa ń sọ yí pé tán bá ti sún màálù, tán bá ti sún àgùntàn, bí àgùntàn ò ṣe ní eyín tó, tí wọ́n bá sun kò gírí, á bùyàn jẹ. Now it's time for the Nigeria youth or Yorùbá nation tó bùyín jẹ náà. Ẹ̀rù wá ń bà yẹn, tí sáré gbéwé kan wá kẹwàá máa kọ́ ẹ́. Ẹ ti ń gbéwé kan wálẹ̀, ẹ ti fẹ́ máa tọwọ́ bọ̀wé, ẹ ti fẹ́ máa fi nǹkan fi àwọn nǹkan tó yẹ kẹ́ máa fi mú wá sí lọ. Ṣáyé ológun láwa ni. Báwo làwọn èèyàn ṣe ní fight for their right? They can fight for their right. Yín oníjẹkújẹ, ẹ̀rù ń bà yín ni nígbà tá ẹ ti sún àwọn ọmọ Nàìjíríà kan ògiri. We can separate. We have a lot of Yorùbá in the whole world. We can stand alone. Torí ẹ mọ̀ yí pé Yorùbá ló di Nàìjíríà mú ni. Ẹ mọ̀ yí pé tí Yorùbá fi lè lọ ní Nàìjíríà, tí yín bá yín, which is true, tí yín dẹ̀ máa bá yín náà ní gbogbo ẹ̀yin Nàìjíríà government yẹn, gbogbo ẹ̀yin tẹ̀ wá ní House of Rep, tí yín máa bá yín ni. Tẹ́ ẹ bá fi lè sign kìíní ọ̀nà, ẹ̀ tí sign ẹ o, ẹ̀ tí mú wáyìn tó lọ o, ẹ ṣe sọ pé máa sọ 10 million àbó máa ṣe gíní kan kìíní kan. Ta lẹ fi ń bá wí? Ṣe bí Sunday Igboho lẹ fi ń bá wí? Ọ̀rọ̀ ayé yín ta pa o. Ṣe tiẹ̀ nígbà tí àwọn Yorùbá máa jáde fúnra ní Sunday Igboho kò ní jáde. Wọ́n máa sọ pé ẹ̀gún ò tí ì débi hùn ni òyọ. Tí ẹ̀gún bá débi hùn, ẹ̀ wò ó, ẹ̀gún máa ṣetán àti yọ fúnra rẹ̀. Sunday Igboho kò tiẹ̀ ní báyìí ṣe rálẹ̀ rárá. We Yorùbá, youth Yorùbá, they will stand up for their rights. If anybody want to disturb them, they will clear them. Take it or you leave it.